Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, kájọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàgbèlò sí. Lápèpá o. Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹwẹ́ ènìyàn, ẹwẹ́ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Bọ́mọdé ṣubú àwòwájú, bàgbà bá ṣubú. Ènìyàn tó dìde o, ara bàbá. Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn,
Ṣe ń ṣe dìjà náà nìyí o, bí ti bẹ̀rẹ̀ rí o, bí ti ń bẹ̀rẹ̀ rí o. Wọ́n ti ń pa àwọn ọmọ wa nípa ìfọ́náfọ́nṣó ní Lekki Toll Gate lọ́wọ́lọ́wọ́ báyìí. Àkàndá, mo sùn, mo sùn tí oorun kojú mi tì. Mo parí ètò àti jẹun àti fóúnjẹ sẹ́nu dogun. Kí n wo orí WhatsApp mi ni mo ní kí n ṣe o, ni mo rí fídíò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní send sí mi bí ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Tó lè fọwọ́ lẹ́rú.
Bọ́lá Ahmed Tinubu ló order wípé kí wọ́n pa iná toll gate. Wọ́n paná toll gate, làwọn sọ́jà dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní spray àwọn ọmọ tí ń protest peacefully. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ wọn ni wọ́n wà níbẹ̀.
Kí ló ṣe fún ọ tó lẹ́rán kó máa wòye?
Àwa lè torí pé kìlú ọmọ bá a tú káwá mú àwọn ọmọ kéékèèké àtàtù ṣèlú òní tú.
Wọn tó lọ ṣàgùn sí.
Ara àwọn ìdí pàtàkì tá a fi tẹnumọ́ wípé Tinubu tó bá wọlé kankan ajẹ́pọ̀njẹ lọ́jẹ́ nínú ilé rẹ̀ o, kì í ṣe kò lè jàre orílẹ̀-èdè Nàìjíríà láé láé fún àbàdà.
Lọ sí tómi pé.
Nílò nílẹ̀ Ahmed Tinubu, èèyàn ránunràun ni, ẹni tí ò ẹni tó jẹ́ pé ipò tó bára rẹ̀ kì í ṣe ipò tó yẹ kó wà.
Àwọn ènìyàn ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn.
Àwọn ọmọ tó record fídíò yẹn, wọ́n ní àwọn ti ka 15 èèyàn tó kú. Ọmọ yẹn ní òun ò lè kà á mọ́, ó lóun láti off. Ó mà ṣe o.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Àṣegbè má ṣègbè mọ́, ṣèbàjẹ́ ẹyẹ sòtítọ́ o, ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹwẹ́ nìyẹn, ẹwẹ́ nìyẹn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, ó ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Chat tí wọ́n send sí mi nìyí. "I am watching the Lekki." Ìyẹn ní, "Yes, I was about to call you. I was about to call you now sef. Ibo ló wà?" Ẹnìyẹn ní, "I am watching from the system. I can't tell anyone. SCC Tinubu of the light." Ìyẹn ní, "What?" Ó ní, "Backup gen is on and inner cameras are catching everything. Only LCC has evidence of all that is happening in Lekki right now. My heart is broken." Ó ní, "Can you sneak video out?" Ó ní, "I can't. I wanted to make a video and the guy said no. I even left the room. Guys are making calls and all they are LCC workers. It can be traced back to them. He already received warning not to do anything. Tinubu is an animal. Is the one calling the shots. They are trying to block the internet too." Internet ni mo fi ní kí n sáré padà wá sórí afẹ́fẹ́ láti wá sọ fẹ́yìn èèyàn mi. Ẹni tó ń bi léèrè sọ pé, "What is the death toll? I couldn't watch anymore. What? This country is gone. I'm going offline. I can't take it anymore." Ta ló lè take care? Tẹ bá gbúrò, oh my.
Wọ́n ti paná toll gate yẹn báyẹn.
Ah, ikú.
This is what we see in Nigeria. See what they are causing.
Ìró ìbọn lẹ̀ ń gbọ́ yẹn o.
They are releasing
Ẹranko kọ́ ni wọ́n ń yìnbọn fún o.
They are releasing fire. Releasing fire. This is Lekki toll gate. This is Lekki toll gate. Soldiers have been sent down here. See, they are releasing fire.
Ìró ìbọn lẹ̀ ń gbọ́ yẹn.
They are releasing fire. Releasing fire. This is Lekki toll gate. This is Lekki toll gate. Soldiers have been sent down here. This is Lekki toll gate. Shooting at the protestants. Shooting at the protestants. This is Lekki toll gate. We need help here. We need help here.
Ta wá ni yóò ràn wá lọ́wọ́?
Soldiers are still on the ground.
Oh my God.
See, they are releasing fire. They are releasing fire. Releasing fire. This is Lekki toll gate. This is Lekki toll gate. Soldiers are
Ta la ní tí yóò ràn wá lọ́wọ́? Ta la ní tí yóò gbà wá? Wọ́n wí bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ pé wọ́n máa ti sọ́jà sí wa, wọ́n sì ti sí wa. Irú ilé bí ò bá sí olè lé olè ta ò ní jàyàn. Tí ò bá lọ́wọ́ àwọn tó jẹ́ ará lé nú, Buhari àtijọba rẹ̀ ò ní deem fit àwọn fẹ́ máa yìnbọn fún àwọn protesters. Pátápátá, nǹkan tí wọ́n lè ṣe ni pé kí wọ́n fi halẹ̀ mọ́ wọn. Tinubu ló gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Tinubu sọ pé kí wọ́n paná Lekki toll gate. Àwọn tó ń protest, wọ́n wà níbẹ̀ jẹ́jẹ́. Wọ́n ò rí àwọn tó ń bọ̀. Àwọn sọ́jà yẹn, wọ́n park, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn ọmọ ọlọ́mọ. Tinubu náà bímọ o. Gbogbo àwọn tó wà nílé ìjọba, wọ́n bímọ o. Ọ̀tọ̀ làwọn tó ṣẹ̀, ọ̀tọ̀ làwọn tí wọ́n ń jìyà, ọ̀tọ̀ làwọn tí wọ́n ń dáná sun station, ọ̀tọ̀ làwọn tí wọ́n ń pa yìí. Àwọn tó ń protest gangan làwọn tó wà ní Lẹ́kì, kún sáwọn jàǹdùkú. Ẹ dákẹ́, ṣé bí Yorùbá ó ṣe wòran leléyìí? Kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ṣé bá ṣe wà pẹ̀lú àwọn ẹranko títí náà ní tá a mọ̀ bá wọn gbé? Àwọn tí ò mú nǹkan ìjà olóró dání ò ní wọ́n attack yìí o. Àwọn sọ́jà tó wá sí South, tó wá sílẹ̀ Yorùbá, Sambisa wà ń bẹ̀. Ó níye ọdún tí wọ́n ti ń bá Boko Haram pò tí wọn ò rí nǹkan kan fi ṣe wọ́n.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn.
Ìkẹ́ mi tó bá mi ẹ gbọ́ nǹkan tó fi ránṣẹ́. Báwo lèèyàn ṣe ní sunkún? Bó lẹ́kùn ṣe ní gbọ̀nyàn? Bó lorún ṣe kojú èèyàn? Báwo ni mo ṣe fẹ́ sùn?
Hello sir, ẹ kálẹ́ o. Ẹ wò, ṣé bí Yorùbá ṣe máa wò tó máa pa wá nì? Ṣé bí Yorùbá ṣe máa wò tó máa pa wá nì? Àwọn ọmọ ọlọ́mọ wọn pa iná mọ́ wọn lórí, wọ́n dẹ̀ ń pa wọ́n bí ẹran, wọ́n ń pa ẹran gan bẹ́ẹ̀, wọ́n ń pa ìdíyẹ bẹ́ẹ̀. Kí ni àwọn Yorùbá ń wò? Kí ni Yorùbá ń wò? Kí ni Yorùbá ń wò? Àwa táwa ń lo ìbò gan, a lè sùn, a lè wo, because I are worried pẹ̀lú nǹkan tó ń lọ Nàìjíríà. Ẹ wo bó ṣe mò ń wo live ni mo wà pẹ̀lú wọn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot wọn. Live ni mo wà pẹ̀lú wọn.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot wọn. Ṣé bí Yorùbá yìí máa máa wò ní tí wọ́n máa máa pa gbogbo àwọn ọmọ youth Yorùbá? Ṣé bí wọ́n máa ṣe tí wọ́n máa wò táwọn Haúsá máa máa pa wọ́n ní? Kí ló dé?
Is the one fighting this fight.
Àgbàlagbà ni wọ́n o, wọ́n ń sunkún ni o.
Right.
Abi, I'm sorry. Calm down. This battle is for God. This battle for God. This battle for Jesus.
Àwọn ọmọdé kòkó, kí ni Yorùbá wò? Kí làwọn olórí Yorùbá wò?
This battle is for God. This battle is for God.
Ọlọ́run ló máa sọ. Ibo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí ibi tí ń pọ̀ olódodo aláìsòdodo ń yọkùn? Lẹ́sù wálé ayé fẹ̀rẹ̀, ṣé wọn ò kí ń wálé ayé la wálé ayé ni? Ìgbádùn kankan kò sí fún mẹ̀kúnnù. Gbogbo tó bá dé bàjọba, orí mẹ̀kúnnù ìlú ni wọ́n ti ń yọ ọ́. Àwọn tá a ní kí wọ́n ṣòfin, kí wọ́n gbófin ró, àwọn gangan ni wọ́n ń tẹ òfin lójúmọ́lẹ̀. Ìbọn tí wọ́n gbélé wọn lọ́wọ́ láti fi dáàbò bo ni òní wọ́n fi ń fi kú oró pa ni. Ibo la wá fẹ́ yà? Ńbo la fẹ́ sá sí lábẹ́ sánmọ̀? Ṣé bí yóò ṣe máa lọ nìyí? Àbọ́nà àbáyọ ń bẹ? Bọ́nà àbáyọ bá wà, kí ni nǹkan tá a lè ṣe? Lọ́kàn tèmi, lójúwòye mi àti nígbàgbọ́ mi, mo rí i pé tí ìran Yorùbá bá fẹ́ kúrò lára Nàìjíríà báyìí, àti ní ta lè dì mọ́wọ́ láti kúrò lára Nàìjíríà. Tó bá jẹ́ pé lóòótọ́ o la nífẹ̀ẹ́ ara wa o, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ fi ọ̀rọ̀ ṣírò ara wa, pé tó bá jẹ́ pé èmi ni mo lọ́mọ nínú àwọn tí wọ́n fìbọn kábí ẹni ń ká kòkó yìí, tí àbúrò mi bá ń bẹ láàrin wọn, tẹ́gbọ́n mi bá wà láàrin wọn, tí ìyá tàbí bàbá mi bá ń bẹ láàrin wọn, because àti lè sọ pé Táyé ní bẹ́ńbẹ́ ni tàbí Kẹ́hìndé ọ̀sọ́wọ́ alẹ́. Ó ṣeéṣe kó jẹ́ pé ẹbí èmi àtẹ̀yin ní bẹ́ńbẹ́. Ṣé ká gbà pé wọ́n ti pa wọ́n, wọ́n ti pa wọ́n náà nìyẹn? Ṣé bí ìran Yorùbá ṣe máa wò náà ní? Ṣé bá ṣe wà náà ní? Bá a ṣe máa jẹ́ aláìlágbára náà ní? A máa wà handicap nílẹ̀ wa. Àwọn ọmọ wọn yóò lọ sójú ogun o, wọn ò bọ́ǹbù lé o, wọn ò kọjú ìbọn sẹ́nì kankan, wọ́n fẹ̀hónú hàn wọ́ọ́rọ́wọ́, wọ́n protest peacefully. Bọ́lá Ahmed Tinubu ní kí wọ́n lọ́ọ́ máa fìbọn ká wọn bí ẹni ń ká kòkó. Lọ́dọ̀ tiẹ̀, orí bíbẹ́ lògùn náà orí. Àwọn tó bá lè disturb n tó máa mú jà rẹ lọ́dún 2023, tó bá palẹ̀ wọn mọ́, kò bá dé. Even tí gbogbo ìlú bá lè kúrò láyé nítorí pé òun fẹ́ jà rẹ, kò sí problem. Níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Lẹ́kí ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lẹ́kí toll gate, business center Bọ́lá Ahmed Tinubu. Ẹnìkan ṣoṣo tó dominate odidi ìlú Èkó. Ó ti ṣe senator rí, ó ṣe gómìnà fọdún 8.
Ìyàwó ẹ̀ ń bẹ nílé ìgbìmọ̀ asòfin lọ́wọ́ ẹlẹ́ẹ̀kẹta lọ́lọ́ yẹn. Ọmọ ẹ̀ nìyá lọ́jà gbogbo ìlú Èkó àbí gbogbo Nàìjíríà. Ọmọ ẹ̀ kan òun lọ̀gá àwọn tí ń gba tax àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ kà? Bọ́lá Ahmed Tinubu nìkan fẹ́ dominate gbogbo ilẹ̀ Yorùbá. Kì í dẹ́ ṣèfẹ́ wa lóní ìfẹ́ ara ẹ̀ fún selfish interest tiẹ̀, fún ambition ẹ̀ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Kí ni nǹkan tó jẹ́ àǹfààní tá a jẹ látara Bọ́lá Ahmed Tinubu ju pé ó impose àwọn èèyàn lé wa lórí lọ? Bọ́ bá sì fẹ́ sọ, ó níye àwọn mínísítà, ó níye àwọn èèyàn tó ń sọ di mínísítà, ó níye àwọn tó ń sọ di gómìnà, ó níye àwọn tó wà House of Rep, House of Assembly láti paṣẹ òun. Our mumu don do. Ṣé lóòótọ́ ni àbí mumu wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Kí ni fate àwọn parent àwọn ọmọ tí wọ́n pa yìí? Àti lè sọ pọ́ ọmọ ní gbogbo wọn. Bóyá parent àwọn ọmọ kan ń bẹ láàrin wọn, àwọn ọmọ ń bẹ ńlé, ìyàwó wà ńlé, ọkọ ẹlòmíì ń bẹ ńlé, ìyàwó wà ń bẹ. My dear, tún lọ síbi protest o, ẹ ṣe jẹ́jẹ́ o, láyọ̀ la máa ríra lọ́la. Kọ́ wá gbọ́ wípé wọ́n ti fìbọn ká bí ẹni ń ká kòkó. Bó ni yóò ṣe rí lára rẹ? Ìfọ̀rọ̀rora wo ni adíafálàsọ òbúra kan oṣù ta ni ó fi ṣe sàrà? Ẹ dákun, ibo lórílẹ̀‐èdè yìí ń lọ? Àwọn ẹ̀yà kan gbà wípé àwọn làwọn ní country yìí. Lẹ́ẹ̀kan mo sọ nǹkan tí àwọn tí wọ́n pera wọn ní Indigenous People of Abuja tí wọ́n sọ. Wọ́n sọ níwájú àwọn ọlọ́pàá wípé we will engage them tí àwọn ọlọ́pàá ò bá lè kó àwọn protesters kúrò within 48 hours. Ǹjẹ́ ọmọ Yorùbá kan lè sọ bẹ́ẹ̀ níwájú ọlọ́pàá wípé we will engage, tabari Fúlàní a máa engage wọn? Operation Àmọ̀tẹ́kùn lásán la dá kalẹ̀ ní wàhálà àti rògbòdìyàn gba gbogbo ìlú. Bí wọ́n ṣe against ẹ̀ lọ́tún ni wọ́n against ẹ̀ lọ́sì. Ńgbà tínú wa ò sì konú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn àgbààgbà wa, ibi tán ti fẹ́ jẹ nìkan ni wọ́n mọ̀. Kò sẹ́ni tó wà bold tó máa jáde pé bá a ti fẹ́ ṣe ní bá a ṣe ṣe náà nìyí. Gbogbo àwọn gómìnà tá a jọ dálẹ̀ nígbà náà, mo sọ fún wípé ẹ̀tàn ni. Still àwọn èèyàn kan ń bú mi. Gbogbo wọn ti back off. Mélòó nínú wọn lẹ rí tó ń sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn? Ńbo làwọn Àmọ̀tẹ́kùn wà? Gbogbo mọ́tò ìgbà náà, ńbo ni wọ́n gbé sí? Àwọn wo ló ń lò ó? Sẹ́yìn rámù ládùúgbò yín, iṣẹ́ kí ni wọ́n ń ṣe lọ́wọ́? Isba tó wà lókè ọya, ó sì wà ń bẹ̀ dọ́là o. Isba, ẹ dákun, ṣé tìpátìkúùkù ni wọ́n ṣe gbé orílẹ̀-èdè ni? Tíran Yorùbá bá fẹ́ kó lára Nàìjíríà, eléyìí ti tó fún wa láti rin gbogbo òrìn tá a bá fẹ́ rìn. Ẹ wo, yọ̀ǹda yín. Tí n bá sọ pé oorun ayọ̀ lásùn, ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo Alájí lọ́la. Kò sóorun ayọ̀ kankan nu eléyìí. Àfẹnitọ́ bá jẹ́ ọ̀tá ajé tí kìí sábíamọ ló lè sọ pé oorun ayọ̀ lélẹ́yìí. Ó dàárọ̀.